And the person that posted it and shared it on his TikTok is Justice for Mohbad. He's a green soldier. Her name is Soma. Yeah, everybody, I know some people know Soma, right? Now, this is the post, right? From Aries to Baba Mohbad, Mr. Aloba Joseph, I can never be, Aloba Joseph can never be my mate in his life or the next life to come. He cannot do my chair I sit on. Never. Later, Nigerians, yes.
Hello?
Is that all? Is that all?
Hello?
No, I'm still reading. That's the topic.
Okay.
That is Aries saying that to Baba Mohbad, right? Now, so somebody now analyze under that topic, right? Says, later Nigerian single mother, single Mohbad Oladimi, why did you have to go so soon? I know if you are still alive, you would have made your dad so rich, like Adeleke or Dangote. I know your dad will have fly in private jet with you to America, Europe, UK to watch your shows, but death took you away just like that. It is where dear son, rest on, superstar. Mr. Aloba Joseph, it shall be well with you someday. Just lot of what Aries have said about Mr. Aloba Joseph. Just cause the court sent our lawyer away from Justice for Mohbad at the inquest, you have turned your back on Mr. Aloba Joseph. Lord, please do it again for Aloba Joseph. Children to become famous, influential stars again in his life. That is somebody posted that, right? That this is a word that Aries said possibly today.
Yeah, she said it today on her platform in the morning.
That is a childish idea, I'm telling you, statement. Or Denny. And the way they are going, people that are not even involved in this Justice for Mohbad, or some people, silent people, they are watching it. Wọ́n á dì pẹ̀lú wọn, I'm telling you.
You see, the way she said it, she said it in a very derogatory manner.
Let it, but people are watching her. You feel people will support her.
Like, tí ò bá kí ń ṣe Mohbad, báwo ni mo ṣe fẹ́ mo o ń ṣerú kápẹ́ńtà tó tiẹ̀ lè bá mi kan chair mi Victoria Island ni mo ti rà á, kinní kan ó dárúkọ furniture home yẹn. You can never, I'm like, this is not
Mo rọ́lá ṣé ọ̀rọ̀ ọlọ́gbọ́n nìyẹn?
Ọ̀rọ̀ aṣièrè ni.
Ọ̀rọ̀ aṣiwèrè. So èmi ò rí pé ó mì ní kọ̀kọ̀. Bàbá ti sọ̀rọ̀, bàbá yìí gbọ́n ju àwọn tó náà wọn ní PhD lọ. Ó ní whatever you do to your fellow human being, you did it to yourself. Ah, nemesis náà pé yẹn wàá gbà á. Àwọn kan dẹ̀ wà tó ń lọ kiri tí irú ọ̀rọ̀ tó sọ yẹn wọ́n á gbé fún un. Ìlú títí wà, I won't lie to you. Wọn Ọ̀yọ́ State ní ìlú tí mo ti wá, Ògbómọ̀ṣọ́ precisely. Tó bá rí èèyàn kan tó yànyàn kan jẹ, wọ́n á sọ fẹ́ni, wọ́n á ní dáalé sórí dáalé tó sọ yẹn. Ìwọ gan tí wọ́n yàn jẹ, wàá máa lọ bẹ ẹni yẹn, àwọn ìyá yẹn pé ah, ẹ àti bàbá ẹ má ẹ jọ, wọ́n máa fìyà jẹ ẹni yẹn. Wọ́n fẹ́
Ẹ má bá mi fìyà jẹ ẹjọ́, ẹ̀jẹ̀ fílẹ̀ fún mi.
Bẹ́ẹ̀ ni wọ́n máa, I'm telling you, kò ṣe eré o. In fact, wọ́n á fìyà jẹ ẹ fi wọ́n fẹnu kọ ni. Àwọn kan wà tó ń tí ẹ̀ bá yín sọ gbogbo kínní tó ń wo everything tó happen, but wọ́n á jẹ ẹ pé ilé ìlú sọ̀rọ̀ sí ẹ̀dá Ọlọ́run, wọ́n fi ègún síra wọn lórí ni. Ó ti show level ẹ̀. Look at the level. O ò lè ṣe chair mi. Ẹ ṣé bàbá ń gba ṣe competition àbọ̀rọ̀ nǹkan ti ta sọ wọn lọ́pọlọ. That's why I say you people should just ignore them, honestly. Ẹni tó ní kọ́ máa wá jẹ.
Èmi náà sì feel pé kò yẹ kéèyàn fún wọn ní relevance.
Sometimes, sorry, sorry, ma'am. Please, sometimes you don't have to let everything slide. Yeah, we might not really like dwell on it for long, but sometimes it's really good to like respond to them, let them know, because what they are doing now, they have that pride. According to what she wrote now, the pride is there for her, and she believes she's on top of the world. Sometimes it's good to let them know, right, that no, you are not. You can't, what you are saying is not, it's not even making sense.
That she's out of her mind for her to say such thing. Who is she? Kí ló jẹ́?
Mommy Tima, Mommy Tima, by tomorrow, go and read the comments under the post.
Yes, ma'am.
Àwọn kan máa gbé ṣépè ní pé, ah, oh, is it normal? Wọ́n máa fún ẹ ẹyin lẹ́yìn tara. I'm not saying you should not respond.
Àwọn kan yẹn, I would like to join them anywhere tẹ́mi náà bá wà láti join wọn láti fún un lépè.
Òun náà ni èpè ló ń gbà pé ọ̀kẹ́.
So I mean, to me, I will not spare, but everybody tó bá ń support baba, tó ń support true justice, we shouldn't spare them.
I'm not, I know, but what I'm saying, mo fẹ́ kẹ́ ẹ sọ̀rọ̀, but ó ti fẹnu kọ ẹ tó bá ń sọ ẹmọ tí Yorùbá bá dé yọ fẹnu kọ kò bọ́ sí o, ó ti fẹnu kọ ẹ rí nítorí ọmọ èpè ọ̀nà máa gbé fún comment lọ́la ẹ fi àtàwọn tó tẹ̀ ti dá sí kiri pé kí ló rò ó mú bàbá tó lùsọ ọmọ ẹ̀jẹ̀ mọ́mọ́ tí ń pẹ́ pa báwọn àbúrò yín.
We can decide not to dwell on it.
Kí ni bàbá ò bá tiẹ̀ ṣe? They want, they are doing that to baba to get at you so that ẹ lè react. That's what I'm saying. Tẹ bá ti fún wọn jẹ, ẹ fún wọn lẹ̀, ọtí ara ni wọn yẹn lọ́ ṣe fẹ́ sọ ní fracas. Ìwọ ní kí ìwọ wá
We're not doing fracas. We just need to respond.
No, not not Not
We are not going to dwell on it for so long. That's what I said.
They want am that is there. Wọ́n ti lọ pé ìyá Esabod tó rò pé ìyá Esabod máa gbà wọ́n. Ìyá Esabod táwa gbogbo everybody mọ̀ tó ní ó máa lọ, ó fẹ́ lọ Germany lọ sí kọfú bá lù ní àwọn kò tẹ̀ ní dúró lọ níbo. So they look at the way they think.
Please, What I'm saying is this: we don't have to dwell on it for so long. But So the way they are doing things now, I believe we need to respond to them.
Yes, I know.
Wọ́n ní tí ojú bá ń ṣe pin, èèyàn máa ń fi hàn án. Ṣé ti yé yín? Yes, people will do it. Àwọn èèyàn sì máa fún wọn máa sọ. But we need to, those we that we know that we are seeking for true justice. We need to respond to them. You can't let everything slide, slide, slide. It's like what someone, I think it was Mr. Bayo Billion that said, when they are saying their own stuff, they are lying. Is when they lie, they say all sort of things, right? They will not. They will believe. They will keep doing it.
Yeah, they keep doing. But when
It's now when you now defend, you now said, "Oh, this thing they said is lies. This thing they said is not true." Then they say, "Oh yeah, you are dragging them."
Then I want to ask a question now.
Right?
Then what is the purpose? Why? What is the problem? What is I don't get it. Why they are doing this? Kò yé mi.
Mommy Jibe, Mommy Jibe, let me say one story to you.
I can't get it.
When Baba Mohbad was riding in a public bus and a lady was saying some derogatory words to Baba Mohbad, a woman that does not understand Yoruba in any capacity but knows the case of justice for Mohbad gave Baba a car. At the point he gave Baba a car, an SUV, the value of that car will have amounted to about 7 to 8 million. You know that? Nobody said anything about it. But somebody now coming out to say that Baba cannot sit on his chair. I can bet my life that chair is not 5 million.
Which year?
I can bet my life. Whatever chair that person is talking about is not 5 million.
Ó fẹ́ gbé bí àgbà máa lọ kiri. Àná ọ̀jẹ̀ ọ̀rọ̀ tí ó yẹ káwọn ọmọ ẹ̀ sọ kó
Because as small as I am, I get property wey be say I have not been to that property in the last 2 years. Four millions. Because it's only when I go home I go to that property. And that is where I stay.
Ẹ fi gbàgbé.
And I choose not to. I choose not to talk about it. I choose not to use that as a yardstick. I choose not to say this is what we have contributed to justice for Mohbad underground. Mommy, see, let me tell you something. People, they do things underground. Me, I fit talk and say I dey do underground on a monthly basis.
Because they don't know. They don't know. That's why it's paining them.
But we don't have to say it out.
But it's annoying. We don't have to say it. It's annoying when they are saying all these things.
They should they should leave this, they should leave the fight and go and face their businesses.
Honestly, Thomas
That's it.
Exactly. Let them leave this thing.
Man, Mommy, people they do under.
You can't be castigating this man and you say you are fighting for his son.
Mommy, when you talk underground,
You are now saying if not Mohbad,
Oh, God.
Chair.
Maybe nǹkan kan ò lè dà wúrú wọ àti bàbá yẹn because that is what is mean.
Ó lóun ò tiẹ̀ lè mọ́rú bàbá Mohbad. Ó ní òun ò lè mọ́rú ẹ̀.
Pé nǹkan òun ò lè mọrú ẹ̀.
Can you imagine? At how much?
Just imagine, that is too
Ìwọ tó fẹ́ tó
How much?
much.
What is your worth? Who are you?
Ṣé mo wípé even bó tiẹ̀ ṣe jẹ́ kápẹ́ńtà, kò ń ṣe irú kápẹ́ńtà tó lè ṣiṣẹ́ ilé òun, very derogatory.
What is that? What is that word?
Ó máa ṣe o, ó máa ṣe o.
Ah ah.
At what capacity?
Abẹ́wà gbà mí.
Àìbẹ̀rù Ọlọ́run lélẹ́yìí o, ó máa ṣe o.
Àbó àbó ya wèrè ni, ṣé ti ya wèrè ni?
Man, when I dey when see I mean, see, the thing is that when we dey, me as a young as I dey, when we dey for Nigeria, I stay in Abuja. I stay in Abuja. I work with the government, millions transactions. How do we, I mean, you see, some people just speak, and that's why we see once some people speak, you understand?
Mr. Bayo, àgbọ̀ òfìfo náà ló máa ń dun irọ́ náà ni.
Ló máa ń pariwo.
That's just the fact. But we have to say it to their face anyways. Because let me tell something.
We have to say it.
Sherry, Sherry, I swear to God, ẹni tó sọ̀rọ̀ yìí, Soma tó sọ̀rọ̀ yìí, Soma tó sọ̀rọ̀ yìí, she is not 40 years old. Soma tí ó gbé ọ̀rọ̀ yìí sórí post ẹ̀, táwọn èèyàn like tó ń comment, she is not 40 years old. But what she has done, financial capacity, emotional capacity, she has done injustice for Mohbad. And underground.
Lagata ti lọ.
Lagata, ẹ pause, ẹ pause, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ bá Lagata, ẹ jọ̀ọ́, bá dé sí ní Àbújá, ikú àwọn dé sí Àbújá, ẹni tó ní ibẹ̀ yẹn, ọmọ kékeré ni now.
Oh my God.
I'm telling you something, ẹ lè gbórúkọ ẹni yẹn lórí social media. Ibi tí bàbá ń dé sí, ó ní ó máa ó máa fún wọn.
Ah, ah, ṣé ẹni tó kà fún Mr. Bayo, ẹni tó gbé kà fún bàbá ńkọ́?
Oh my goodness.
Ṣe agbórúkọ ẹ̀ lórí social media ni?
Àlọ́ ọmọ Yíbò ní sẹ́, ọmọ Yíbò, ọmọ Yíbò ni ẹni tó gbé mọ́tò fún bàbá.
The person that gave bàbá.
Ẹ̀tọ́ tán hàn táwọn yóò dẹ pariwo wọn náwọn ní.
Ìṣẹ́ ní ilé tí wọ́n ti lọ bá bàbá ní last time tó lọ bá bàbá yẹn, ilé yẹn, ẹni tó fún bàbá ní ilé yẹn pé kí bàbá dé sí, ẹni yẹn, ẹ lè gbórúkọ ẹ ní social media. She is young. Yìí she ni, kò ṣọkùnrin, obìnrin ni.
This is annoying.
Young, young, but you've not spent a kobo, you've not spent a dime.
This is annoying.
You want to come and say Baba cannot sit on a chair and a chair and a chair.
And you have the God to say all those things and you wrote it down.
Wọ́n yìí máa kọjú ìjà síra wọn, wọ́n ń gang up ni.
God Father.
Ọlọ́run máa tú wọn ká wọ́n á dẹ̀
You know, see, that's what I'm telling you that pé ṣé ní underground yìí sẹ̀ àló da.
It's annoying.
Ẹ ó dùn wọn, òun náà là ń sọ pé ó ń dùn wọn.
Ní expose ni ẹni ibi tí bàbá dé sí, ibi tí bàbá ilé tí bàbá dé sí, kọ́ lọ bèèrè lọ́wọ́ ẹni tó lọ gbé síbẹ̀, ẹni tí wọ́n lọ mú fọ́ bọ́tù tó mú kíní, kọ́ bèèrè pé báwo ni ibẹ̀ yẹn ṣe rí. Property yẹn, ẹni tó ní ó gbé fún bàbá, kò sí bẹ́ẹ̀ o, kò gbé bẹ́ẹ̀ o, ibẹ̀ kọ́ lẹni yẹn ń gbé o.
Máa ṣe.
Ẹni yẹn ò gbé bẹ́ẹ̀, kò sùn bẹ́ẹ̀, kò síbẹ̀ pẹ̀lú wọn, ó tún fọmọ ọ̀dọ̀ síbẹ̀ fún wọn.
Ah, bàbá yìí máa Ọlọ́run máa jẹ́ kéèyàn tún rí ó kóyàn tún rí ọmọ kó tún wá kó wá ẹ mọ́rí ẹ̀tọ́ ẹ̀dẹ̀ wá ń gbógun tì í.
And you Can you imagine? And you can say chair, chair, chair tó ń tà ní.
Aries àbí kí ni orúkọ ẹ? Orúkọ ẹ gangan ni a fẹ́ mọ̀. Aries òṣì tó ń pè é, mi ò fẹ́ mọ̀. Ó máa di aláyé àti lọ́run o.
Chair tó ń tà ní Wọ́n pé that chair náà, tó bá débi tó ti ń tà ń sìn, wọ́n máa tà ní clearance sales.
Kò yé mi, ṣé tí a ìbí ìlú òyìnbó? Ah, kábíyèsí oníkòtẹ́ni tó máa tó ṣe fún ẹ. Orin òórò yàn pín bàbá gan ó lówó ju ẹ lọ bó ṣe wà.
Ah, this is annoying, honestly.
It is.
This is really, I'm really upset now.
Àní ìgbà tí yẹn tó sẹ̀ mí ní post yẹn,
It is annoying.
Kò sí respect, kò sí bẹ̀rù Ọlọ́run mọ́.
when the lady sent it to me, it was like, ah, oh my goodness, what's going on? What's going on? Ah, here to sit down.
Ó dẹ̀ mórí for me.
Tó bá lọ sí church,
Wọ́n ń gbé ìyá wọn sílẹ̀.
Go to church, we don't sit down, we sit down any chair, chair bá kan à ń jókòó sí.
Palẹ̀ mọ́ ìyá wọn sílẹ̀. Ọlọ́run máa ní wọn lára, Ọlọ́run máa fi jẹ wọ́n.
Talking about chair because you don't have information, because you don't have what you have, because the man has said it that it doesn't have anything to do with you. But Esma, I said the story that support that statement, èmi màá sọ fẹ́, èmi ni màá sọ. The reason why Baba Mohbad said no, why no to these people, èmi ni màá sọ fẹ́, èmi ni màá sọ story yẹn.
Even Andy, mo wà shock gbà tó wà máa rí lọ́dọ̀ uncle àti olórí ẹbí. All of a sudden, oh, there is a discrepancy, I have the evidence. Oh, gbé evidence jáde. Ó dẹ̀ wá ń lọ ẹni tó ìgbóná ló ń ṣe gbogbo wọn, Ọlọ́run bí ìgbóná. Wọ́n sì kó ẹ̀kọ́ tí ní lára wọn ni. Bàbá kí ni ẹ tiẹ̀ fi bàbá rẹ̀ kẹ́ máa bú àwa Yorùbá. Ẹni tó lùzọ ọmọ.
Yes, kó tẹ̀ máa bú àwa, kó máa prick wa, kó máa bú wa.
Ṣé ilẹ̀ ní ọmọ ológo ni? Ṣé ilẹ̀ Òun náà ni mo sọ.
They should just leave this man.
Ṣé ilẹ̀ ní ọmọ ológo ni? Ara ilẹ̀ ló ti já síta ni.
Wọ́n fẹ́ pa ni. Did they want to kill this man as well?
Àwọn Ọlọ́run tiẹ̀ ní jẹ́ bó ṣe inú àdúrà tó gbà fún wọn lọ́dọ̀ ọmọ mi rí straight Tó bá lọ gbàdúrà ẹ̀gbọ́n ẹ̀rọ á bá wọn.
Did they? Àmì Ọlọ́run ní fún wọn ṣe. Ọlọ́run ní fún wọn ṣe. What is their problem? Kí ló dé? What has it done to them?
Gbogbo ẹ̀yà níní lára. Tẹ́ ẹ̀ bá jáwọ́ jẹ́ǹsì Tẹ́ ẹ̀ bá jáwọ́ jẹ́ ẹ gba ìbínú àti ìdájọ́ Ọlọ́run
Ọlọ́run á bá wa ní gbogbo wọn lára. Àti tó sọ̀rọ̀ àti Aries àti gbogbo wọn àti Adenike àti all of them. Ọlọ́run á ní wọn lára. Gbogbo ìbàjẹ́ tó ń ṣe sí
Lórúkọ Jésù.
Àmín.
bàbá yẹn, lágbára Ọlọ́run ọba, Ọlọ́run á bá á bá wọn jẹ́.
Àti Paparino náà.
Ìbínú Ọlọ́run ó máa sọ̀kalẹ̀ sí wọn lára.
Àmín.
Wọ́n lè gbọ́ ọlọ́run
Ọlá àsìkò tá a wọ̀ yìí, ìbínú Ọlọ́run á sọ̀kalẹ̀ sí gbogbo wọn lórí.
Àmín, àmín lórúkọ Jésù.
Kí ló dé? What has he done? Èèyàn sọ odidi ọmọ ológun báyìí nù. Ẹ́ wọ́n pa wọ́n pa ní wọ́n pa this man.
Àmì téèyàn tí èèyàn bá rí a good father, let's try and appreciate him.
They kill the boy.
Ètè kété
Ẹni tó bí ọmọ níjọ́ wo ẹ́
He's a father.
Ẹnikẹ́ni tí ó kọ́ ní ọ̀rọ̀ mú forí ara rẹ̀ Torí Olúwa ní bàbá, bàbá dúró lé bàbá, Ọlọ́run wà pẹ̀lú ẹ̀.
tó dédé wá pa. Oh my God, I feel like crying.
Ẹjọ́ máa ṣe àwọn ti gbàgbé tọ́lọ́run wà. Ẹ wá ń rí dínkù ẹ̀ kò lè ṣe tiẹ̀ tiẹ̀ wo kí ló kú ẹ̀ tó fẹ́ bẹ́ẹ̀ ṣe tiẹ̀. Èèyàn kan sọ báyà búkì, I don't know, ó ní tó báyà bàbá kọ̀ máa lọ one country to another. Ó ti dójú ẹ̀.
Agbára Ọlọ́run.
Ẹ rí i pé èèyàn kan kí nìyẹn bẹ ṣe sọ ẹ pé èèyàn kan ló gbé nǹkan lẹ̀, èèyàn kan kàn máa dìde gbogbo tá à ń sọ yìí, á ní òun àti tọ́ọ̀dẹ̀ ní pariwo.
Bàbá ń gbéṣẹ́ bí bàbá lọ́la Àbújá sẹ́.
Ẹ kí bàbá máa imagine.
Jẹ́ni tó pariwo chíà chíà yìí ń sìn, àgbàlagbà ni o, àgbàlagbà bí ẹgbẹ́ bàbá ni o.
Ẹ sórí ẹ pé, sórí ẹ pé ní owó lọ́rọ̀ chíà.
Ibi tí bàbá dé sí sẹ́, ibi tí bàbá dé sí, kí wọ́n béèrè lọ́wọ́ ẹni yẹn wípé báwo ni bẹ̀yẹn ṣe rí. Ẹni tí ò tó wọn ló fún bàbá pé ẹ máa lo bẹ̀yẹn, àló tún fọmọ ọ̀dọ̀ rán síbẹ̀ tó kó máa wà ń bẹ̀ pẹ̀lú wọn. Kò gbé bẹ́ẹ̀ o, ó kàn fílà ń bẹ̀.
Ṣe o.
And nobody, nobody, kò sẹ́ni tó mọ story. If I didn't say it out now, nobody would have known.
Ẹbọ tí ẹ mọ̀ tẹ́ bá wo bàbá yẹn, ìfà tàánú tàánú lèèyàn fi ń wò. So, àwọn ò láàánú, ẹ tún fẹ́ ní ayé rẹ̀ lára bó ṣe
Ọlọ́run I feel like
Ẹ̀yin ẹwọ gbogbo àwọn tó ń súnmọ́, ẹgbẹ́ àwọn tó ń gbé story, tó ń sọ story bàbá yìí sí, tó ń pariwo, tó ń ṣe kínísìn. Ìkan lọ sí pa, ó gbé wọn lọ mọtí, ó take receipt, ó send ẹ̀ síyàn, ó take picture, ó send ẹ̀ síyàn. Òun kúrò kan ní 25,000, òun pariwo. Ṣé bí èèyàn bẹ́ẹ̀ ni èyí tó wá justice? Kí ló ń take picture fún?
Àwọn ọ̀dẹ̀ Wọn ló ní
Kí ló ń
Why did you collect receipt? You went to, I mean, enjoy yourselves and you are collecting receipt.
Ó lọ sí beer parlour. Ó gbà
No, wọ́n ti sọ pé
What for?
Òun send ẹ̀ síyàn.
wọ́n plan ẹ̀ Paparino ti jábọ́ sí ọ̀nà Your daddy ó ní, "I only suggested it."
What for?
Your daddy ní, "So you are the one that plan." Lórí ẹ̀ bá dàrú, so evidence ti wà.
Ìyẹn sọ fún pé sòun ló plan ní Àbújá, ó lè wò.
Ẹ wá ní, "I only suggested your my platform." Ẹ bá ní, "Ah, for your platform tó lè wá kárí
Mo rí pé sísẹ̀mù ẹ̀ dàrú lọ́jọ́ yẹn, mo rí.
Ah, ó yẹn ló dùn, ó fara yẹ, ó ranjú, ó gbé.
It's so cruel. It's so cruel. Very wicked souls.
Máa kọ́ ló ti lọ bá lẹ́yìn tí Akolúṣọlá kó máa ń wà lọ́dọ̀ ọba rọ̀ yẹn, bá lọ síbẹ̀ yẹn, bá blast ẹ̀ pé kinní kan ló bá já bọ́lẹ̀, ló bá ń bú yẹn. Yẹn tẹ̀ yẹn náà gbé gbóná lé ní pé, ah, orí yóò pé ni. They now called one lawyer, wọ́n lọ invite lawyer kan, Amen CH7, and the guy was telling them the truth. Wọ́n ní tí bàbá bá tún sọ̀rọ̀ ẹ̀, báyà kó lọ kò máa kan, báyà Teflon kò máa kan and others, ẹ̀ pé kó lọ béèrè kinní kan lọ́wọ́ bàbá, the money. Ẹ̀ èmi ò mọ tí wọ́n fẹ́ ya wèrè sí. In fact, ẹ ti ń lose ẹ o, tẹ́ ẹ bá mọ̀, ẹ ti ń lose ẹ, ẹ̀yàn people, torí ọ̀rọ̀ kọ́rọ̀ lẹ́sẹ̀, ọ̀rọ̀ tó tiẹ̀ kọ́ máa gbọ́ ọ̀rọ̀ akáyín. Ah.
Ah, ṣe rí tẹ́tẹ̀lẹ̀, ó gbogbo ẹ ó dàbí pé, ṣe rí tẹ́tẹ̀lẹ̀ gbogbo ẹ kọ́kọ́ normal, ó kọ́kọ́ dàbí pé bí a èmi mi mọ ohun tí mò ń ṣe. Ìgbà tó wáyà mọ́ pé, ah, ṣé kò ní pé mo ti ń orí mi ti ń gbóná báyìí gbogbo ẹ
Àwọn ni.
Mọ́ pé, ah, because ẹ mọ̀ nígbà tí mo gbọ́ story ẹ, wọ́n pè wọ́n ní, "Ah, bàbá ìjọ o," wọ́n pè yín, wọ́n náà fẹ́ help yín o, ẹ gbà kí wọ́n ní, ah, èèyàn fẹ́ fún mi lóúnjẹ, ó fi poison sí, ṣé ẹ fẹ́ kí n jẹ́? Mo ní ẹ lè jẹ́ o. Ah, àní wọ́n mi ẹ̀sìmà, èmi ni màá sọ story yẹn sẹ́ẹ̀.
Àti ayé ìgboro o. Ẹ wo bossman, I've never Head boss man kó bọ́ọ̀sì bó ṣe bọ́ọ̀sì ohun tó lébu ìwádìí ò wọlé woman yẹn ní àwọn apárí ẹ̀ ẹ̀ yẹ̀mẹ́ mọ́sẹ̀lẹ̀ they bully the ladies ọ̀dẹ̀. Ah, inú kan bí boss man pé keep quiet, why you saying this again? Tí ní káwọn dákẹ́, wọ́n ṣe bẹ̀rẹ̀ nìyẹn. Sẹ̀lẹ̀ yẹn ilé ẹ̀ máa dàrú torí ó ti ní ìyàwó ẹ̀ ń bẹ̀ jà torí pé ò lẹ́kọ̀ọ́ ọ̀rọ̀ nǹkan tó type comment fún mi, wàá rí repercussion tó sọ. Ìkà ẹ̀ka àyítára ni ẹ̀ ń jealous àwọn yòókù yín. Àwọn wípé àwọn púpọ̀ ní ìgò gbádùn èyí aristocrat tó dà ó ní lady yẹn ń pòun bishop, very unkempt man. Wọ́n lọ gbé fọ́tò ara wọn níjọ́ tí ọ̀gá wọn ní put it on camera. Mo ní chẹ́ni ní òyìnbó ní dictionary náà ló máa mú. So àgbàlagbà ní oko sọmọ kékeré o, very unkempt man.
Kò tiẹ̀ lé, autopsy ló máa shut gbogbo wọn up.
Lágbára Ọlọ́run.
Ó máa shut wọn, ojú máa tì wọ́n, because when you see a good father, just let's try and appreciate him.
Àti ẹni gbúrò wọn mọ́
Àwọn èèyàn wicked, kí ló dé? Kí ló dé?
Èmi ò ti wá mọ ti bàbá ẹ bú àwọn ẹ bú Ẹ bú àwọn, ẹ bú everybody, ẹ bú àwa bọ̀ wá ẹ tẹ láàánú kẹtẹ wojú máa yẹn.
Ṣé wọ́n fẹ́ kí bàbá yẹn pokùnso ni? Ẹ nà ó.
Ṣé bàbá yẹn wà nílé nígbà tí wọ́n pa ọmọ ẹ̀ ni?
Kí ló dé?
Ṣé ó ń bá wọn gbé ibi tí wọ́n pa ọmọ ẹ̀ ni?
Ikú tó béèrè ikú tó pa ọmọ ẹ̀ ló ń béèrè.
He wasn't there.
He didn't ask for too much.
Ẹ má jẹ́ ń parọ́ fún yín, oore ọ̀fẹ́ Ọlọ́run ni o. Ìmí kan lè bàbá yẹn gan tẹ bá rí lójú ẹ̀. It's too much, it's too much, it's too much.
Ẹ tiẹ̀ mọ nǹkan tó tiẹ̀ wá jẹ́ kó tún máa worse ni the fact that àwọn ọmọ wọn ò tiẹ̀ tún wá bá wọn sọ̀rọ̀. Irú Blessing kò ṣe mọ̀ gbogbo yẹn gan máa pẹ̀lú nǹkan tí
Ẹ wá fi bàbá yẹn
He's the only man.
bàbá yẹn gan máa máa rò.
He's the only person.
Pé yẹn gan That one alone is a big burden.
Oh my God.
I'm telling you.
That is not getting the support is a big burden.
Má ṣe o.
And the fact that the wife, ìyá tó bí ọmọ, a ní ẹsìn máa ń kí n sọ sórí kan fún yín sẹ́.
Bẹ́ẹ̀ ni tiẹ̀ mọ̀.
Kẹ́rí on the Saturday tó bá kó ń lé Mohbad, bàbá Mohbad ó move furniture tó worth more than 3.5 million kúrò nílé Mohbad lọ sílé Abọ́sẹ̀dé.
Oh.
Because nígbà tí Mohbad kó sílé yẹn, furniture tó rà sílé yẹn kò like ẹ̀. Bàbá sọ pé òun gan tóun ní big space tó lè kó chair sí, òun ò pariwo chair. Ó ní Abọ́sẹ̀dé tó ní one bedroom apartment, ó kó chair yẹn. Bàbá ló fi mọ́tò truck yẹn, bàbá ló fi mọ́tò truck yẹn gbé chair yẹn lọ sílé Abọ́sẹ̀dé, ibi tí ilé babaláwo tó Abọ́sẹ̀dé ń gbé. Bàbá ló fi mọ́tò ẹ̀ kó chair lọ sílé Abọ́sẹ̀dé.
Irọ́, ó dà pọ́nà rent ilé fún ni torí ó parọ́ fún ọmọ ẹ̀ náà pé.
No, ilé tí Mohbad rent fún bàbá àti ìyá ẹ̀ pé tó bá ti marry tó níbẹ̀ wá jọba.
Ló kó chair lọ.
Ibẹ̀ kọ́ ló kó chair lọ o, ibẹ̀ kọ́ ló kó lọ o, ibẹ̀ kọ́ ló kó lọ.
Okay, that's true. Wọ́n sọ pé Mohbad fún bàbá ẹ̀ ní owó furniture láti fi ṣe sí ilé tuntun yẹn. Yeah, that's true.
Tó fẹ́ ilé tuntun tó fẹ́ ṣe, bàbá Mohbad ní pé àwọn ti gba owó lọ́wọ́, ó ti kó bí 300,000 fáwọn káwọn fi ṣe furniture sílé tuntun táwọn gbà. Ó ní ọmọ ìyá Bọ́sẹ̀dé ẹ̀ ti gba, ó ti gba more than ₦2 million fún gbogbo, wọ́n fẹ́ ra pot, wọ́n fẹ́ ra kitchen, wọ́n fẹ́ ra decoration, wọ́n fẹ́ rà sílé. Àbọ̀sẹ̀dé ti gbà lọ́wọ́ Mohbad tóun ò dẹ̀ mọ̀, bàbá ò dẹ̀ mọ̀.
Wọ́n máa ṣẹ̀sín last.
Èdè wa mú bàbá oníbàbà.
No, so the sìn because it started in the genesis of it, we are not going back to it.
Funny.
Bàbá sọ pé ó kọ̀ kówó chair táwọn máa ṣe sílé fáwọn, but Àbọ̀sẹ̀dé ti gba millions.
But ẹ bá rántí pé one of the things tí
fún ilé tó fẹ́ kó lọ.
A ó tiẹ̀ ń sọ ìgbà tó ń kọ́kọ́ máa interview ẹ̀, nǹkan tó kọ́kọ́ sọ ni pé ọmọ ohun tó dẹ̀ sọ pé tó bá ó ti gba ṣọ́ọ̀pù mẹ́ta fóun tó ń tan máa já mẹ́tẹ̀ẹ̀ta pọ̀, so wọ́n ṣẹ̀ sọ pé àwọn máa lọ ra nǹkan tó máa kó sí ṣọ́ọ̀pù yẹn. Nǹkan tó ń sọ nìyẹn.
Ó lè nìyá yẹn.
That was one of the things she said lọ́jọ́ tí Mohbad tó ń bá sọ̀rọ̀.
Yes, you're right.
O she said that ó ti gba ṣọ́ọ̀pù mẹ́ta fún mi, wọ́n ti ra freezer, àti pé Wunmi was supposed to keep it that.
That's true, that's true.
Are we the one seeking for justice or they're the ones seeking for justice?
To justice. You understand? So the one that suits everybody, everybody's picking it. The one that suits the Lagos State government, they are picking it. The one that suits somebody shouting that Baba is not picking his call is suits the person.
The one that is sitting about Mohbad is not doing anything. Everything is underground, underground, underground. That's the way you see justice is moving. The one that says no go, no to GoFundMe. I was surprised when somebody was saying, "I called my friends and I told them, do not take your money away from justice for Mohbad." And the person is saying that she herself has not contributed to justice for Mohbad, but she's calling people that has contributed to take justice their money back. I mean, I don't even understand how woman being reason. Oh. She said
That is their heart.
They are so wicked.
she has not contributed a kobo to justice for Mohbad.
Very wicked souls.
In fact, in her entire life, she has not paid money in that aspect before.
Very wicked souls.
In her entire life, she has not rendered help in that regard before.
You see, some of them are even worse than Wunmi. Some of them they are worse.
That person is not calling. No, wait, no. That person is not calling people.
That's what that's what Daddy York always say, that some of them are even worse than Wunmi.
Wait. So that person is not calling back to say the people that have contributed, I called my friends to take their money back. Is that is okay? And at the end of the day, she will say she's fighting for justice, right? Is that not? Ah, I carry lawyer. I carry this one. I carry this one. Somebody came out recently to say, ah, don't mind that person, no. She no carry lawyer. We don't even, in fact, we don't know her. We don't have any information. We don't have any regards to her. That matter, because we don't do dirty stuff. We kept that matter. But there are videos and evidences of somebody saying that you do not belong to their camp. You do not contribute to their camp. We don't know you in our camp. So in our camp, we do not condone you in our camp to do whatever you are doing. But we, in our own camp, we say no, we don't worry. That's not our justice. Somebody that says that Somebody that says that he use a print banner because he print banner.
This is so sad. Mohbad.
Baba come for 10 minutes, Baba go. Baba waste, Baba, yeah, I waste my 10,000 naira for banner.
You see that you know.
That is their own justice for Mohbad o.
God bless you, Bio Billion. You see, they want to be using Baba to make money. They want to turn Baba to money making machine. So some of them are so pained because Baba has refused to go on their platforms. They want Baba to be at their like their call, like a call boy.
Beck and call.
Yeah, thank you. Beck and call. So anytime they want Baba to just appear so that they can have traffic on their platform and make money. So since Baba is not available for all that, Baba's actually offended them. So they are really pained.
Imagine you want you want you wanted to interview Baba, right?
That is it.
You went to print What is it?
Banner.
Banner. What for?
10,000 naira banner.
To make money now, to make it legal, to
Eh?
That's no.
make it official.
To gather crowd.
So all of them, they are unfortunate people.
Oh my God. Eh. These people wọ́n ti forí gbálẹ̀ Ọlọ́run ajégan.
Unfortunate people. Orí wọn náà ti máa gbálẹ̀, orí wọn gẹ́gẹ́ máa gbálẹ̀.
No, that mama, that's why people that say they're fighting. That's something that there's different definitions of justice for Mohbad. I'm telling you.
You know when we went to that What is it called?
They are, they are after their pocket. Pocket.
Nigeria House. You know how much they spent. People spend money to sponsor that thing. They gave everybody that came T-shirt. Yeah, T-shirt with Mohbad picture, and they, they did very, yeah, printed every, and they some are stoned even.
Name printed on it.
They did very massive banner, strong one, mass, big, big, and I think we had about three or four banners, and the people turn up.
And those money were spent Those
People turn up that day, and everyone got that T-shirt.
That the money was spent in pounds. And nobody's taking glory.
Pounds.
Pounds, pounds.
Nobody's taking glory for that event.
Nobody said it out.
Oh.
Nobody is saying I'm the one that paid it.
Nobody's saying anything out.
I'm the one that is that did this.
You know the, Do you know there is one useless one among them that call herself Aries? There was a day she was talking, she was saying, "I sent 50,000 naira to Baba.
Ah, oh my God, that one.
I sent 50,000 naira to Baba."
Baba, if not Mohbad, Baba, she cannot even ask Baba to come and do. I mean, his furniture. That's like tí ò bá ṣe Mohbad, tí ò bá ṣe Mohbad, Baba kéré sóhun.
She's mad. She's mad. Where is her way? She's very mad. She's mad. Bàbá ẹ̀ ló kéré sí bàbá ẹ̀. Bàbá ní bàbá ẹ̀ ló kéré.
Olórí burúkú, kò ṣe lọ pọ́nmọ́ tiẹ̀. She go and kill her son now, use her son to make money. Idiot. Aries, orí ẹ̀ ti dàrú.
Ó ní bàbá kéré fún bàbá, ò kì í ṣe òun àti bàbá ò sí ní sẹ̀ tí ì bá ṣe Mohbad. Just imagine.
Idiot ni, idiot ni, idiot ni.
Just imagine.
Rẹ̀ Aries yẹn, idiot. And you see all of them, all of them, Tragedy will befall all of them with the way they are going.
There's a story. There's a story.
Amen.
Tragedy will soon befall them.
Amen. Amen.
I mean, if the Justice for Mohbad is an institution, like I said, is a school, is a college.
I'm telling you. Yes.
Everybody will be in his department. I mean, when you are in your department, you just learn and make use of what you are learning in your way, in your endeavors. You understand? Now, me, I've learned one or two things. I've learned that
Everybody, you need to learn o.
I've learned the fact that not everybody is normal. A lot of people are sick. Hey. Ah,
I'm telling you.
And I've learned that the people that are really doing the job, they are not talking. You understand? The people that, like today, I was able to learn that from this platform when Rexy and you were also talking that there's some people that are really working, but they are not coming out to talk.
No, Esma, I say me, let me tell you, I can tell you.
You understand?
See, this justice for Mohbad is very, very expensive. You understand? And some people, they, I'm telling you, the person that owns the property that Baba is in Abuja,